I'm going to be calling on our big sister, beautiful, sultry, kind-hearted. She will always care about everybody. Auntie Fathia ò lólódì anybody. Anybody, she will ask after you. She wants to know you're doing fine. And to be honest with you, Auntie Fathia, ẹ máa pẹ́ láyé gan-an. Lọ́lá wa tẹ́ ìtọ́jú. Ah, ẹ torí ẹ lẹ ẹ síkì láyé ọmọ tí wọ̀ yìí. Ladies and gentlemen, on stage, Fathia Balogun. Ẹ wo ìwé o, lẹ́yìn owó owó tún ní o. Ìgbà wa nìyẹn. Thank you.
Good evening, distinguished ladies and gentlemen. My name is Reverend Fathia Williams Balogun. I'm so delighted to be here today. Like, I'm super happy that Shola is 40 today is something that is special to me. When I came to Nigeria 2000, year 2000, Daddy Jide was one of the first people that I met. He has always been my daddy, sha, because when I was staying in the UK, he was always there for me. When it comes to the UK, he stays in my house with Baba Suwe, Obinka Kori and everything. So when I came back to Nigeria, I actually came to him and said I wanted to go back into the film industry. So Shola Kosoko has been my baby sister. Then, gosh, she used to play my junior Fathia in any movie. But when you ask her to play my junior sister now, she will say no. That has moved to Bidemi Kosoko now. Shola Kosoko is this very humble, respectful, hardworking, intelligent woman. She has turned into a woman. I can't call her a girl anymore. She's married. But she's someone that I respect so much. No matter how young she is, I respect her because she's very, very intelligent. And I would like to say this to our junior colleagues that the first thing you want to learn in this industry is being focused. Know what you want to do and know who you are. All side talks should just be left aside, because if you follow all the side talks, trust me, you won't move forward in the industry. But I'll tell all the younger ones that just be focused, know what you want to do. If you have a craft, grab the craft and do what you want to do and be humble. The most important one is to be humble and respect your elders. So I want to say very happy birthday to Shola Kosoko. Ọkọ mi, wà á pẹ́pẹ́pẹ́ láyé o, ojú ò ní tiẹ̀, ilé ẹ̀ ò ní dàrú, ẹni tó máa dálé ẹ̀rú ò ní pàdé ẹ̀ o. Àwọn ọmọ àyàn wọn á dàgbà níṣojú ẹ̀, àwọn ọmọ aṣoríire níṣojú gbogbo wa, àwọn ọmọ wa ṣoríire, ojú wa ní tiẹ̀. Daddy Kòsọ́kọ́ á jèrè ẹ̀, ìwọ náà á jèrè wọn, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, gbogbo àwọn àbúrò ẹ̀ pátápátá, ẹ jọ jèrè ara yín. Àwa tí Daddy Kòsọ́kọ́ náà tó ń kó jẹ, wọ́n á jèrè àwa náà, àwa náà á jèrè wọn. Wà á pẹ́ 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 láyé, ò ní fojú sunkún ọmọ, bó tilẹ̀ kó pẹ́ tó láyé, ò ní mọ sàárè ọmọ, ojú ò ní tiẹ̀. Wà á tún lórúkọ ju bó ṣe lórúkọ yìí lọ. Nígbà kan mo máa ń sọ, màá ní màá lórúkọ ju Michael Jackson lọ. Èèyàn kan wá sọ fún mi níjọ́ kan, ó ní à, ó ní wọ́n máa sọ pé wà á lórúkọ ju Michael Jackson lọ, torí àwọn tó lórúkọ ju Michael Jackson lọ wà. Mo wá ní ta ló lórúkọ ju Michael Jackson lọ? Wọ́n bá ní Coca-Cola. Mo ní ah, wọ́n ní ta bá dé village mi pé wọn ò mọ Michael Jackson bẹ́ẹ̀, but tó bá dé village tí wọ́n ti gbọ́ Yorùbá, tó bá sọ Coca-Cola ń bẹ̀, wọ́n máa mọ̀. So Ṣọlá, wà á lórúkọ ju Coca-Cola lọ, èmi náà á ní ju Coca-Cola lọ. Àwa pẹ́ láyé, àmọ́ra pé àwọn ọmọ wa mọ́ra ju bẹ́ẹ̀ lọ, àwọn bàbá wa tún mọ́ra ju bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá, ilé yín ò ní dàrú o. Ẹ̀ jèrè àwọn ọmọ yín náà, àwọn ọmọ yín á jèrè yín o. Ẹ̀ délé ayọ̀ o. Thank you very much for coming. Happy birthday once again, darling. Thank you.
Thank you so much.
Ẹ jọ̀ọ́, báyìí ń jókòó sí kíláàsì yẹn, ṣé mate kan ni wá? Ṣé yẹ kí n pè ní bàbá àbí daddy? N bá ń bọ̀ jẹ́jẹ́ mi, ló bá rí mi ń kọ́ra, ló ń bẹ̀ mí kémi jọ ó di múlẹ̀ o, kí n má sọ̀rọ̀ ṣáta lọ, kí n má sọ̀rọ̀ Lesotho, course kan tó ń kọ́ wa, òun ló mọ̀ wípé lá máa sọ òyìnbó ńláńlá, a máa bá lecturer ká fún wa wàhálà gbogbo eléyìí la ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀kọ́ àdìgbò ìjọ kan late ìjọkẹ́ mú ìwádìí wa bọ́ ọ̀tà àwọn ọmọ ìbá tó yẹ kó òun pè mí jókè ọmọ ọ̀rọ̀ oṣù lélẹ́yìí, eléyìí ò sọ̀rọ̀ Jíde secretary BOT TAMPAN. Ẹ ṣé gan o. Ṣé ti ẹ̀ rí nǹkan tí mo fẹ́ sọ ọkọ̀ ṣe mọ̀ pé àwọn ìgbà táwa dé tíátà ní bíi 27 years ago, wọ́n máa ń kó wa lọ Fádèyí látọdún Ifá, ibẹ̀ làwa ti máa wọ́n Ṣọlá. Ṣe ní Fádèyí yẹn, ibẹ̀ ní kákọ́sọ̀ Uncle Jídé, mummy Uncle Jídé ń gbà pẹ̀lú àwọn àǹtí Ṣákì, òyìnbó ni mummy wọn o. Ṣe dáhùn kan mọ̀ bá mi ṣe ìyá yẹn á ti jókòó sí yàrá ta ti máa ń ṣe rehearsal. So Ṣọlá ń gbà yẹn, ó dàbí ààfin. Ṣé bẹ́ẹ̀ Makim Kòsọ́kọ́ ó wà ń bẹ̀, kò lè jáde, ó ti rí mi. So láwọn ọdún tá à ń sọ yìí lọ́hùn, gbogbo wa náà kéré.
Almost àwọn tó wà níbí báyìí ló wà ńbẹ̀. Fathia Balogun àǹtí wá ń gbà yẹn, ìyẹn náà kéré, báwa ò mọ̀ kó dàgbà. A fẹ́ pè lórúkọ lọ́dọ̀ Tẹ́nífàb ní ọdún 1993. A ṣáà wá rò pé ọmọbìnrin ṣó máa jù wá lọ ni. Ìgbà wọn ṣàkóso wa lọ sí ọ̀dọ̀ Uncle Jídé. Ẹ máa rán mi lẹ́gbẹ̀ẹ́ mi ní fọ́nkú sí ẹ jọ Jídé. Ó ṣàǹkọ́ wa ní theatre workshop. Ẹnu Uncle, ẹnu Jídé la ti gbọ́.
Ah, àti Tóyọ̀sí. Ah, ah, àti Tóyọ̀sí. Ẹ jọ̀ọ́, respect. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ní sùúrù. Mo máa ṣe pé lọ́nkù bọ̀ mí nígbà tó sùn yẹn sẹ̀. Sọ̀nkúndé ló ṣáà máa ń kọ́ wa ní theatre workshop. Ẹnu wọn láti gbọ́ pé kinní kan wà nù kámẹ́rà táwọn lè tó jẹ́ magazine. Wọ́n sọ bẹ́ẹ̀ fún wa ní 1994, yẹn Uncle Jídé.
A round of applause for the legend. A round of applause.
Ó kọ́ wa gan. Láti ìgbà yẹn làwọn náà wá mú ìfẹ́ yẹn, a transfer ẹ̀ sí ara àwọn Ṣọlá Kòsọ́kọ́, Túndé, Bídèmí, pàápàá jùlọ ọkọ mi Túnjí Kòsọ́kọ́. Nígbà yẹn làwọn àti Fathia wá star fíìmù kan, wá fi Túnjí yẹn ṣe lead role. Wọ́n tún wá fẹ́ ṣe fíìmù kan, Olóríire, Uncle Jídé yìí náà ló ṣe. Ló bá ṣá lo àǹtí Fathia, ó lo gbogbo.
Ẹ sọ̀tàn fún Ṣadé Olú náà, wọ́n ti wò yìí.
Àwọn amúṣọlá dé. Ẹ bá lè wo ní eléyìí tí ò lè sọ tẹnu ẹ̀ tán yìí. Wọ́n ṣàǹkan kinní kan sí lójú, ìyẹn jẹ́ 2001. Wọ́n ṣe fíìmù yẹn ní Abdullahi Royal Hotel. Wọ́n wá ń kọ́ kinní kan sójú Ṣọlá. Òun àtàǹtí Fathia náà ṣàṣe lead role àtògbogbo. So láti bẹ̀ lọ, Ìyá Rainbow ṣàlàmúṣe nìyàn.
Jésù.
From there, ìyẹn 2002, wọ́n ní pé ọmọ yìí má kó tiẹ̀ ṣe bí born artist. Wọ́n ká iṣẹ́ kan lọ́dún fa òun àtàwọn bọ̀dá fún ṣọ́, ìyẹn English. Ẹ ti rí, ìyẹn ni wọ́n jọ ṣe ń gbà yẹn. So láti gbà yẹn, ó jẹ́ kó gbé born artist rù. Pàápàá jùlọ dọ́tà mi, ìyẹn dìídì mú mi ní mọ́mì ni. Ìyẹn ni Bídèmí Kòsọ́kọ́, á tún máa ṣe tiẹ̀ nínú ayọ̀ àti àlàáfíà.
Amina.
Torí pé Uncle Jídé ó ẹ̀ tí ì jọ̀rọ̀ ẹ dá o, there is no paragon of perfection, but ẹ sì better àwọn kan ìná ramification.
Yes, of course.
Ẹ jẹ́ ká máa fi ìpa máa jẹ́ èèyàn. Ẹ jẹ́ tí ẹ rí àǹtí Fathia, ó dàbí pé tó bá tún ayé wa, ó máa yan Uncle Jídé ní bàbá. Bàtà wà lóṣù yẹn ṣe láwọn méjèèjì tó bá ti kọ́ wa kọ́ wa, Uncle Jídé tó bá ti so, àǹtí Fathia ìyá bá mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ tó yóò ṣe ẹ̀kọ́ àgbà yìí sú mi, ẹ̀kọ́ àgbà yìí sú mi, ẹ̀kọ́ àgbà yìí sú mi.
Ìwé ìrọ̀lẹ́ Ìwé ìrọ̀lẹ́ ò rọrùn.
Uncle Jídé á ní a máa kà tán, ìjọ kan a máa kà tán.
Ojú sí.
Èmi lọ Amẹ́ríkà, n bá pọ̀ Uncle Jídé, mo fẹ́ lọ Amẹ́ríkà, pé ká kí ni ká máa ké, ká máa ké tó fẹ́ lọ sí Amẹ́ríkà. Ọ̀gbẹ́ni wa kàwé. So ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀san ní life. Gbogbo nǹkan tó ń ṣe là ń sọ ẹ̀san ẹ̀ fún àwọn ọmọ wọn. Àti Mr. Bọ̀dá Wáìdì láti lọ sápamọ́ báyìí. So Ṣọlá Kòsọ́kọ́ jẹ́ ẹni tó nice, kò ń ṣe bí born artist, ẹ̀yin náà mọ̀. Tí nǹkan bá rú lójú, ìjẹrin láàrin èmi àtẹ̀bíkíbi tó wà kó máa gbọ́. Mo sọ pé àǹtí Fathia, ó ní àǹtí Fathia, àǹtí Fathia wà ètè sọ̀rọ̀. Ó wá ní, àǹtí, ṣé mo ṣe wọ́n ni? Èdè bá bí àǹtí Fathia kan gbé kọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé mo pẹ́ lòmíì gan tí ò ń ṣe Jídé lóbi, jẹ́ pé àwọn tó jẹ́ pé àyẹ̀ṣẹ̀ ń gbàdúrà kórúkọ dé, táwọn náà ti ń ṣe bíi bàbá jẹ́ pé wọ́n tẹ̀ tí ì tó bàbá bí yóò ṣe kó ga rù rè. Ṣé mo pé ó fine? Ṣé mo pé ó mọ̀wé? Ṣé mo pé ó lọ́kọ gidi?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé ó ní respect?
Ó bímọ tó dáa.
Ṣé mo pé kò ń jà? Ṣé mo pé ó bí sí náírà tó jà? Ó tún wá bí àbúrò ẹ̀.
Ó pọ̀ jù.
Ṣé mo pé ó yẹ kó ní ìgò?
Ẹnu yín ló máa gbà á.
Bẹ́ẹ̀. Òyìnbó ní man shall be haunted by his past. Ìwà bàbá wọn làwọn náà dúró, bàbá wọn máa ń rúdù sí mi.
Ó mọ.
Ojú ẹṣin dẹ̀ jìnnà sí mú.
Jésù.
Ju gbogbo ẹ̀ lọ, kí gbogbo wa tiẹ̀ dìde 1 minute tán ní dìde kú fún wa. Ká sọ pé Ṣọlá Kòsọ́kọ́ wàá tún wá dàgbà bá ṣe rántí ọjọ́ èní. Ṣé mo pé ìgbèrò ọkọ ni ẹ̀ sábẹ́ dèdè tiẹ̀. Ká sọ pé àní rántí ọjọ́ yìí nínú ìbànújẹ́.
Amen.
Àní fojú sunkún Uncle Jídé because ẹ̀mí gígùn ló ń sọ̀yà o.
Bẹ́ẹ̀ni.
Uncle Jídé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Buhari tí ò bá dàgbà tó èjì torí ẹ̀, ó lè má jẹ́ president, ẹ mọ̀ pé ó ti jẹ́ kan ní 84. Ṣé mọ̀ pé torí pé ó dàgbà, ó ń ṣe lọ, ó ń ṣe lọ, ó dùn kò dùn. A ṣe à ń tì lọ.
Àbí bàbá tí wéèfù sí wá gbòògbà
Ìtumọ̀ ẹ̀ ni pé Uncle Jídé sì lè di president Nàìjíríà. Because His letter enough to be won.
Kí ló dé?
Àbí ẹgbẹ́ mo sọ òyìnbó, iṣẹ́ ọwọ́ Fathia àtijẹ́ àti Fúnṣọ́ ni. Mo ti wá ṣe òyìnbó gbọ́. UI gan tí mo lọ gbóyìnbó tó mi.
Jésù.
Ẹ jẹ́ àdìdé 1 minute ká pray pé gbogbo wa, ìwòye ọdún tó ń bọ̀, a tún máa ṣe lágbára Ọlọ́run, àní kú ní kékeré.
Àmín.
Yomi Fábíyì, ìwọ náà àtúbọ̀ dàgbà.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ wá bí mo máa gbóyún ọkọ Àdàpọ̀ Àlíbalógun àti Oyin dá. Kò sí star àtọ̀tọ̀ àmì kìí lè dárúkọ. Bọ̀ ẹ jẹ́ ká máa ṣe bá lọ. Wọ́n ní ẹ̀ ń jẹun lọ́wọ́ pé kẹ́ ẹ jókòó, ẹ ṣe prayer yẹn pé ìwòye ọdún tó ń bọ̀, a tún máa pè dáa ní gbọ́kú anybody kékeré mọ́ o. Ẹni tó máa pé láwọn máa ti wo Instagram báyìí, yé ta ló kú? Kò ní jẹ́ portion àwa artist mọ́, kò ní Jẹ́ portion anybody mọ́. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ máa wo short coming wa, ẹ máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ṣé o. Thanks for coming. Gbogbo yín. So Jídé Kòsọ́kọ́ kórìí mi lẹ́yìn ìsìn.
All right.
Ẹ ṣé o.
For real, yeah. If you give me your love, you take my heart, you, I will love you today, tomorrow and forever. Baby, give me your love, you take my heart, you, I will love you today, tomorrow and forever. Out of all of the girls, now you got select for, but now I eat it. Just like your Wi-Fi, make me connect to you. This my love, you don't regret, baby. I'm ready, I'm ready. Come hold my hand. Ah, yeah, baby, no.
God bless everyone. I don't, this time around, I think, like what our MC said, he said I should say something about my wife. Just like what he said initially, that whenever he sees two of us, we normally roam together like brothers and sisters. It's been a long time, and then today is not the day to talk about my wife, because if I start talking, I won't finish. I will start from, it's been a long time. And if you don't know, the MC is my brother. We went to the same secondary school. That's why he was talking like that. So I won't say much here, but what I will say about my wife in a sentence, that my wife is the best.
Wow.
She's the best.
A round of applause, please.
She's the best.
That summed it up.
I know why I'm telling you that my wife is the best. Because so many things have happened. And for me to be where I am today, he's been really supportive. So I will try, let me say, I will judge every one of us to just help me say thank you to my wife. Please, kindly give her a big round of applause.
I would like to mention some names. I should not, okay. The Yoruba saying that ènìyàn láṣọ tèmi àbí ènìyàn láṣọ ènìyàn. Honestly, Yoruba ò ṣìwé at all. Ènìyàn láṣọ mi. I want to specially appreciate my father. Yoruba will say, ọlá bàtà ló módò ṣàn, ọlá bàbá ọmọ ló mọ́mọ yan. A ti jẹ ọlá daddy wa lọ́pọ̀lọpọ̀. I say a very big thank you to you, Daddy. To all my siblings. Without you, without especially Bidemi, I say thank you to you all. Thank you, everyone. I'm so, so, so grateful. Thanks for coming. God bless you all.
Kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀, má ṣe dá ẹ sí ọ. Okay. Bóyá ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o. Ṣọlá bóyá kò dẹ̀ ro bí wọ́n ti. Ha! Kò ro bí wọ́n ti. Hey! Kò ro bí wọ́n ti wà. Ó sàtọ́jú ẹ̀ lójoojúmọ́. Àìní sanwó, ó sanwó àyà ẹ̀. Kò ro bí wọ́n ti lè. Wàídí àbínú, ó sanwó àyà ẹ̀. Ṣọlá kò sọ̀tọ̀ òrékelẹ̀ ọ̀. Kò ro bí wọ́n ti. Bàbá mi tún lọ bá bọ̀. Bàbá láyé. Ọ̀nà ìṣẹ́gun bàbá. Olúláyé. Olúláyé bàbá.
Ẹ tóbi o, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Ọmọ ọba kò sọ́kọ̀ ẹ̀kú oríire bàbá. Ṣàwé rẹ̀ o, bàbá Túndé Ibrahim. Olúwa. Oya Allahumma àmín, Allahumma àmín. Wáyé dàbí iná. Allahumma àmín, Allahumma. Ẹ wá wọ ọmọ ọba bàbá, ọmọ ọba kò sọ́kọ́. Oya ẹni tí tiẹ̀ ti jóná kò ní jóná mọ́ ti wá. Allahumma àmín, Allahumma. Ọ̀nà rẹ̀ wọ́n sọ́kọ́ nílẹ̀. Ọmọ ọba ló dé mi lọ́wọ́, ọmọ ọba ní sẹ́yìn kò. Mo ní to you Honorable Ṣẹ́gun Ṣẹ́gẹ́ bí ọ̀nà ọ̀nà bí ọ̀nà glory and adoration for Oya carry me dey go, Baba carry me dey go, dey go, dey go, carry me dey go, Baba carry me dey go, dey go. Honorable Lady Símọ́símọ́ Túndé Ibrahim carry me dey go, Baba carry me dey go. Ọmọ Olúlàdé mi ò babaláyé. Bóyá ẹni tí ó ní jó dúpẹ́, ẹni tí ó ní jó dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ mi, olùdàdé mi, ẹlẹ́nìyàn mi, ẹni tí ó ní jó dúpẹ́ wá, ẹni tí ó ní jó dúpẹ́. Yóò dé láàrin ọ̀pọ̀ ènìyàn, yóò dé láàrin ọ̀pọ̀ ènìyàn, yóò dé láàrin ọ̀pọ̀ ènìyàn, yóò bá wá sọ̀rọ̀. You are great, yes, you are. Only one, ẹlẹ́nìyàn. You walk upon the sea, you raise a dog. Lẹ́sẹ̀ ọ̀tọ̀ lóko ṣé mo dúpẹ́. Bóyá you reign in majesty. Mighty God. Everything written about you is great. Nítorí bàbá wa kò sọ pé ó náwó ọmọ ẹ̀. Èkó àrọ́gbẹ́gbẹ́ kò má má yá o, Èkó àrògbèsà nígbẹ̀rẹ̀. Bàbá wa kò sọ pé bàbá Jídé mi kò sọ pé bàbá ni bàbá jẹ́. Ọ̀yá mo ní ìsàlẹ̀ Èkó èrè, ìsàlẹ̀ Èkó èrè. Oṣù ṣì bàlágà ṣì bàlágà. Mo dúpẹ́ mo recognize. Ó ṣe mí ṣì boloko ṣì boloko. Ìsàlẹ̀ Èkó èrè, ìsàlẹ̀ Èkó èrè, ìsàlẹ̀ Èkó. Mo dúpẹ́ màmá kò bá súnmọ́ mi níbí ẹ̀yọ́ ẹ̀yọ́. Ó yá ẹ̀yọ́ dáadáa tó ní ìbòbí ṣe ọwọ́ òní pẹ̀lú òní bòbí òdìlẹ̀. Nítorí mo dúpẹ́ ó yá fine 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 baby. Baby, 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 baby. Ìwọ ló dára baby, ìjọba ìjọba. Mo ní mo dúpẹ́ mọ́ ọ̀dà. Olórí ilé dáadáa. Mo dúpẹ́ mi mọ́ ọ̀dà. Olórí ilé dáadáa. Èkè orí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ọ̀. Ọ̀tá ìbáyà. Mo dúpẹ́ orí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ọ̀. Ọ̀tá ìbáyà rẹ̀. Ó yá ọ̀nà wa ò lè ní lórí. Fúnkẹ́tì sọ́mà gbádùn ní tìyẹ. Ìyá lè rédè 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 lẹ́wà. Ó jíjó mi àyọká. Jẹyẹjẹyẹ. Ó jíjó mi àyọká. Ó yá pẹ̀lẹ́ ní wíwí ìyá mi náà mọ́dé. Ìlẹ̀kẹ̀ sọ́wọ́ àwọn ìyá mi náà mọ́dé. Ẹ̀sà èèyàn lásán mọ́ mi níbí. Mo ní pẹ̀lẹ́ ojú wíwí ìyá mi náà mọ́dé. Ìlẹ̀kẹ̀ sọ́wọ́ àwọn ìyá mi náà mọ́dé. Ojúmọ́ rẹ̀ kẹsẹ̀, ìwòrán mọ́ yóyó. Ojúmọ́ rẹ̀ kẹsẹ̀, Ṣeré. Wọ́n fowó ṣeré. Ọlọ́run Ṣẹ́gun Ṣẹ́gẹ́. Babaláyé kó parọ́ Ṣé gbọ́ pé babaláyé súnmọ́ mi níbí? Ọmọ ẹ ló ń pè ẹ́ aláyọ̀dá. Àwọn eléyìí. Àwọn régerége lẹ́wà ọmọ. Yéé àwọn ṣeré. Ṣọlá, nítorí rẹ mo ṣe kọrin. Nítorí rẹ mo ṣe kọrin. Nítorí rẹ mo ṣe kọrin. Ṣọlá bébì. Nítorí rẹ mo ṣe kọrin. Bàbá wà lẹ́yìn. Ó dúró sí mi o. Ṣọlá mi bébì o. Ayáwa ibi àbínú mi ni. Bóyá ikú má pa Túndé, àrùn má ṣe Túndé. Ikú má pa Túndé, àrùn má ṣe Túndé. Múra ìmọ̀ tí wá ní o. Mo ní lòlòlò kí wọ́n rówó ṣayé o. Yé orí wọn ní lè bára ẹ̀. Ó yá mo ṣe olówó láyé náà. Ìtòsí rẹ̀ lólówó. Ṣètọ́jú olórí Bíṣẹ́gun, ó bá padà lẹ́yìn ẹ̀ lólówó. Kí wọ́n rówó ṣayé o. Oyin biribiri oyin kò ẹ́ o. Babaláyọ̀ ká tó kọrin aláàánú tipẹ́tipẹ́. Oyin biribiri oyin kò ẹ́ o. Oyin biribiri oyin kò ẹ́ o. Bàbá tún ní bàbá àpò olúwa yìí kò ẹ́ o. Oyin biribiri oyin kò ẹ́ o. Bí kò ṣe ń fún wa, àwọn máa ṣe ń fún wa. Ọ̀nà rẹ̀ kùsẹ́kùsẹ́ jẹ́. Àbí kò fún ẹ lọ́wọ́, àbí kò fún ẹ lọ́wọ́, àbí kò fún ẹ lọ́mọ. Ẹ̀jẹ̀ Jésù ṣe ń púpọ̀. Ẹ̀jẹ̀ Jésù ṣe ń púpọ̀. Nítorí Túndé Ibrahim. Ó yá Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ayé ò bá ó fọrún ṣe ibùgbé. Ọ̀nàrẹ́bù ẹlẹ́nìyàn ọ̀run ò bá ó. Ó fàyè ṣàkótí ìtìsẹ̀. Olú ọmọ gbogbo kò ṣọfẹ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó Joseph. Ìjọ tó yẹn ò ní yẹ. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó tó. Ìjọ tó yẹn ò ní. Ó yá ó ní kókó bọ̀ ọba máa tó bọ̀. Ọba tó ṣe é máa lò ó, èyí àá máa kó kìkì rẹ̀. Ó ṣe é lánàá o, ó ṣe é lánàá o. Bàbá ológo rẹ̀. Ọba tó ṣe é lánàá o. Tímọ́tímọ́ olúwo ìwà mi gbàdé bọ̀. Mo ní èmi á gbọ́dọ̀ rẹ̀. Ọba tó ṣe é lánàá èyí àá máa kó kìkì rẹ̀. Ó ṣe é lánàá o, ó ṣe é lánàá o.
Ní báyìí, ó máa ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹni táyé ń fẹ́, ẹni tó Ọlọ́run ń gbà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó sì máa gbà fún títí láéláé. Àwọn náà ni àǹtí mi Ṣọlá Kòsọ́kọ́. Ẹ káàsán.
Ẹ kúrọ̀lẹ́. Thank you very much. Mo kí gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ìfẹ́ wa. Kò rọrùn tí ó bá sí ẹ̀yin kò sáwà. Bá a ṣe máa ń sọ nìyẹn, torí pé ẹ̀yin wà lèmi ṣe ń jẹ́ Ṣọlá Kòsọ́kọ́ the actor.
Mi dùn gan-an nítorí pé gbogbo àwọn tí mo pè, tí mo expect wọ́n lè wá mi wá sí irú bíbà yìí, gbogbo wọn ló turn up. I am so happy. Téèyàn bá gun ẹṣin nínú mi, kò ní kọsẹ̀ at all. Inú mi dùn gan-an torí kò sí much planning. Mo ò really plan like that, but it's a success. Glory be to God Almighty. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní ọlá bàtà ló máa ń módò ṣàn, ọlá bàbá ọmọ ló mọ́mọ́ yàn. Àjọlá daddy wa lọ́pọ̀lọpọ̀, especially mi, mo jọlá popsi mi gan-an. Maybe tí daddy mi ò bá kí n ṣe actor, maybe mi ní jẹ́ actor lẹ́nu. I would have become probably a lawyer, a broadcaster, you understand? But nípasẹ̀ tiwọn lèmi náà fi di actor, and I make bold to say that I'm a successful actor. I give it to him. I give glory to God Almighty lákọ̀ọ́kọ́. Mo tún wá kí bàbá mi, mo dẹ̀ kí ọkọ mi, ọkọ àtìlẹ́yìn mi, torí Yorùbá ní igi kan kì í dágbó ṣe. Tó bá jẹ́ pé mo dá wà ní, ó ṣeé ṣe kí n má dé level yìí, but with their support, sky above the sky is my limit. Mo gbàdúrà fún Ọlọ́run Ọba pé màá túbọ̀ ṣe ọdún rẹpẹtẹ nílé ayé. Nígbà tí àwọn ọmọ mi bá dàgbà tí wọ́n ń ṣoríire, wọn ò ní dìde one minute fún mi lórúkọ Jésù. Àtẹ̀mí àti daddy wọn, a máa jẹun ọmọ lórúkọ Jésù. Gbogbo etí tó ń gbọ́ mi pátápátá, àtẹni tó ti jábí amọ, àtẹni tó ń wojú Ọlọ́run láti bí, gbogbo wa pátápátá la máa jẹun ọmọ. Àdàgbàdàgbàdàgbà, àádògbò, àfọwọ́páwò, àfẹ́rìkì jòbì. Kò wá sí bá ṣe lè pẹ́ láyé tó, àní fọwọ́ wa gbọ́mọ sí lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ Kílárígbọ́ TV, mo dúpẹ́, ẹ ṣé gan ni.